Ojú ọ̀nà Ìbàdàn ni Musa àtọ̀rẹ́ ẹ̀ ti yọ̀bọ̀n sí dẹ́rẹ́bà ni wọ́n bá gbé mọ́tò ẹ̀ lọ. Bí gbogbo awakọ̀ ṣe ń gbé èrò lọ́gbẹ́ni Ali, dẹ́rẹ́bà Èkó síbàdàn náà gbé àwọn èrò méjì kan láti Èkó sílùú Ìbàdàn láì mọ̀ pé àwọn irinṣẹ́ èṣù lòún gbé. Àfi nígbà tí wọ́n dé àárín méjì ọ̀nà tí àwọn jagunlabi fa ìbọn tí wọ́n ti fi pamọ́ sábẹ́ aṣọ yọ sí i. Kíá wọ́n ti wọ́ jù sílẹ̀ nínú mọ́tò ni wọ́n bá gbé ọkọ̀ náà sá lọ ráúráú. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, àdúgbò Maryland nílùú Èkó ni wọ́n ti wọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan báyìí tí wọ́n ń pè ní Opel Ventra, èyí tí olówó ẹ̀ fi ń ṣe kabúkabú, ṣùgbọ́n tí àwọn àgbákò èrò tó gbé náà gbé ọkọ̀ ọ̀hún tí nọ́mbà ẹ̀ jẹ́ KTU 736 YG Lagos lọ sí ìsọ páàtì nìbàdàn láti tú gbogbo ẹ̀yà rẹ̀ tà ní gbàǹjo lọ́kọ̀ọ̀kan. Wọ́n ti yọ ẹ́ńjìnì sílẹ̀ nínú ọkọ̀ náà, ìyẹn ti kan ẹni tí yóò rà á lára. Níbi tí wọ́n ti ń wá olùrà fáwọn páàtì yòókù lọ́wọ́ àwọn ọlọ́pàá tó ń gbógun ti ìdígunjalè nìbàdàn ti tẹ̀ wọ́n. Ṣe ní kété tí wọ́n ti ṣiṣẹ́ láabi ọ̀hún ní bàbá onímọ́tò náà ti gba àgọ́ ọlọ́pàá tó wà lágùgù nìbàdàn lọ láti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wọn létí níbẹ̀. Lọ́gán lọ́wọ́ àwọn agbófinró ti Akeem Musa tó jẹ́ ọ̀gá àwọn afurasí adigunjalè ẹlẹ́ni méjì náà. Ìgbà tí ọjọ́ ẹnì kejì rẹ̀ kò sì tíì pé ni wọn kò ṣe tíì rí i gbámú. Nígbà tó ń ṣàfihàn afurasí adigunjalè náà lólú iléeṣẹ́ àwọn agbófinró tó wà lẹ́lẹ́yẹlé nìbàdàn lọ́jọ́ Ẹtì Friday tó kọjá yìí lórúkọ CP Adébọlá Hamzat tí í ṣe ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún SP Adéwálé Ọ̀ṣífẹ̀sọ ṣàlàyé pé ìwádìí tó lágbára tí àwọn agbófinró ṣe ló ran àwọn ọlọ́pàá tó ń gbógun ti ìwà ìdigunjalè lọ́wọ́ láti rí ọkùnrin náà mú. Musa fúnra ẹ̀ jẹ́wọ́ fàlàròyé o, ó ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí òun yóò jalè. Gẹ́gẹ́ bó ṣe sọ, níbi tí mo ti ń ṣiṣẹ́ ní káwọ́ọ̀ṣì nílùú Ìkirè nípínlẹ̀ Ọ̀ṣun, èmi àti ìkejì mi tí a jọ ń ṣiṣẹ́ níbẹ̀ jí ọkọ̀ kan tí wọ́n páàkì síbẹ̀ gbé. 400,000 náírà, ₦400,000 látà, 150,000 náírà, ₦150,000 ló sì kan èmi níbẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọkọ̀ tí wọ́n jí gbé èyí tó sọ ọ́ dèrò àtìmọ́lé yìí, ọkùnrin tó pera ẹ̀ lọ́mọ bíbí ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun náà ṣàlàyé pé fúnra mi ni mo lọ yọ ẹ́ńjìnì ọkọ̀ yẹn sílẹ̀ nígbà tí onípáàtì tí mo fẹ́ tà á fún nísọ páàtì sọ pé ọkọ̀ yẹn ti tuntun ju nǹkan téèyàn lè lu páàtì ẹ̀ tà ní gbàǹjo lọ. Nígbà tí ọ̀sẹ̀ tá a wà yìí yóò bá fi parí, afurasí ọ̀daràn yìí yóò ti dèrò kóòtù gẹ́gẹ́ bí SP Ọ̀ṣífẹ̀sọ tí í ṣe alukoro àwọn ọlọ́pàá ṣe fìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn nìbàdàn. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.